Beauty tún kórè dé o. Ẹ wá gbọ́, ọ̀yà lọ́mọdé tàgbà ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́. Ẹ wá gbọ́, ó jẹ́ káta cream tó jẹ́ ojúlówó. Àwa ni ọ̀gá nìkan láwùjọ òkúta. Àwa ni Danare Beauty tún ti kórè dé. Ẹ wá gbọ́. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, ohun ọ̀tún náà la mà tún mú wá fáwọn tó mojúlówó tó sì tún gbáfẹ́. Danare Beauty Product náà ni, níbi tí wọ́n ti ń ta ojúlówó cream ìgbàlódé yàtọ̀ sáwọn ṣàgbẹ̀ lójú yòyò. Má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀, ẹni mojú ògún gangan nípa bìrè. Danare Beauty Product ni ó máa bọ̀ wá. Ibẹ̀ ni cream alálùbáríkà rẹpẹtẹ, ibẹ̀ ló pọ̀ sí. Báńkọ́ gbì ọ̀kan nínú àwọn cream wa lè yí o. Platinum set, ẹ wo bó ṣe ń tàn mí jọ̀jọ̀ bíi dígí. Ojú ló máa ń tó yónú. Ẹ wo bó ṣe dùn ún wò láwọ̀. Bẹ́ẹ̀ bá rí èèyàn tó mọ́ tónítóní tí gbogbo àwọ̀ rẹ̀ ń tàn mí ní jọ̀jọ̀, tó dàbí àwọ̀ ọmọ tuntun, àwọ̀ ọmọ òòjọ́ tó tún wà pupa ní fẹ́rẹ́fẹ́. Yàtọ̀ sáwọn tí ń po kẹ́míkà papọ̀. Má jẹ́ kí wọ́n fi kẹ́míkà pípò pọ̀ bá ọ́ láwọ̀ jẹ́. Ẹni tó mọ̀nà ni ó tẹ̀lé o. Iṣẹ́ Platinum Set náà nìyẹn. Danare Beauty Product ló wà. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ pupa jù, tẹ́ ẹ fẹ́ pupa náà níwọ̀nba ní fẹ́rẹ́ jógí. Káwọ̀ yẹn wá dà gẹ́gẹ́ bí wọ́n ṣe bí yín sáyé bí ọmọ tuntun. Kẹ́ ẹ tutù mí ní jọ̀jọ̀ bí ọmọ òòjọ́. Ṣe làwọn yẹn máa tàn bí ẹ̀gbọ̀n òwú. Ẹ̀yin ẹ sá ti kàn sí iléeṣẹ́ Danare Beauty Product. Ẹ bèrè pé white top body lotion náà lẹ́yìn fẹ́. Mo fọlọ́ bá búra, ẹ ò ní regret. Atakẹ́rẹ́ ìyọ́dún kan tún lè yí o. 10 times extreme whitening lotion. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ pupa yòó, tẹ́ ẹ fẹ́ síra délẹ̀. Tára yín ò ní lábàwọ́n kankan àní rárá kọ́. Ṣé làwọn yẹn dàbí àwọn ọmọ òyìnbó India? Iṣẹ́ 10 times extreme whitening lotion náà nìyẹn. Gbogbo àwọn customer wa lókè òkun àtàgbáyé ní kan sára bó ṣe bẹ́ẹ̀ ó kà màmá. Ibi tó yẹ kẹ́ ẹ ti mọ̀ lèyí, ẹni bá fẹ́ fúnni lásọ tọrùn ẹ̀ làwò. Ẹ wo àwòrán olùdásílẹ̀ ilé-iṣẹ́ wa. Ẹ wo bó ṣe ń tàn mí ní jọ̀jọ̀ tó mọ́délẹ̀ fò tónítóní. Ṣé ẹ wá rí i pé wọ́n tó gbangba sùn lọ́yẹ? Iṣẹ́ tán gbé lọ́wọ́ ó sì dá wọn lójú nílé iṣẹ́ Danare Beauty Product náà. Ọ̀kan tún lè yí o, extreme body cream, side by side lòún wà. Ń tẹ́ ẹ bá fẹ́, ẹ gbá wọn lórí aago. Kò síbi tọ́wọ́ já irin wa òde. Danare Beauty Product ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ fẹ́ kí gbogbo ojú rẹ̀ mọ́ tónítóní kúrò lọ́wọ́ sunburn tàbẹ́yẹ tí pimples ti bà lójú jẹ́. Bẹ́ẹ̀ rójú ẹlòmíì ṣe ló ti jóná bí ojú nàkì. Tàbí wọṣẹ́ ní party níwájú nìrònú wá dorí àgbà rẹ̀ kodò wípé láàrin jọ́ 3 síjọ́ 4 bó lójú rẹ̀ ó ṣe mọ́. Ó kú oríire. Béèrè fún 3 days whitening cream. Láàrin jọ́ 3 ní gbogbo ojú rẹ̀ á mọ́ tónítóní. No more sunburn, no more pimples. Ẹrù tó ju owó ẹ̀ lọ ní 3 days whitening cream ní jẹ́ bẹ́ẹ̀. Idán bàbá dán kan tún lè yí o. Òun gangan ni gbémi débẹ̀. Luxurious body set tún lè yí. High class tún lòun tún bá dé. Àwọn ìyàwó gómìnà, ìyàwó president, first lady. Bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń bùgá nígboro, àṣírí ẹwà wọn rèé. Luxurious body set ní jẹ́. Fún wọn tó fẹ́ kí gbogbo ara rẹ̀ má délẹ̀ láàrin ọ̀sẹ̀ kan péré. Ìyálàyà cream ló jẹ́, high classic nígboro ni. Luxurious body set náà ni ó béèrè fún. Danare Beauty Product ló wà. 19 in 1 tún lè yí o. Ìwọ tó o bá fẹ́ lo cream, bó bá lọ́sẹ̀ lásán ṣe ló sì máa dán. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Láì fi cream para, bó o bá wẹ̀ lásán, ìwọ sátìmọ́ para. Àwọ̀ rẹ̀ ò ní funfun, ṣe ló máa tàn mí ní jọjọ. 19 in 1 ni ó béèrè fún nílé iṣẹ́ wa. Wàláì mo ló débẹ̀ débẹ̀ délẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ dúdú tẹ́ ẹ kàn fẹ́ káwọ̀ yín ó pupa díẹ̀ níwọ̀nba láàrin ọjọ́ 10. 10 days miracle soap náà ni ó béèrè fún. Kò sí ohun tẹ́ ẹ fẹ́ tí ò sí lọ́dọ̀ tiwa. Danare Beauty Product ló tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá dé party àti sí ọrùn ọwọ́lẹ̀ ó dìyọnu. Nítorí dark knuckle tí ń bá wọn wọ̀ yá ìjà. Gbogbo ọmọ ká ẹlòmíì ló ti jóná tán. Ẹ wo àwòrán tí ń lọ lórí fídíò yìí o. Wọ̀nyí làwọn testimony nílé iṣẹ́ wa. Ẹ wò bọ́wọ́ wọn ṣe rí nígbà tí wọn ò tí ì lo cream. Dẹ̀yìn ìgbà tí wọ́n lo dark knuckle treatment nílé iṣẹ́ Danare Beauty Product. Ẹ tún wo ọwọ́ wọn ṣe rí náà nígbà yìí. Before and after. Ẹ wá rí kó débẹ̀ débẹ̀ délẹ̀ gan rẹpẹtẹ. Bá a ló kálukú ọmọ jẹ pọn bàbá ọmọ àsòpá lọ́kọ́kọ́ máa yó. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ mo fọlọ́ ọba búra. Danare Beauty Product yìí kà màmá. Ìwọ tí pimples ń bá wọ̀ yá àjà, òpin ti dé bá a. Atákéré iyọ̀dùn. Pimples cream wa ni ó béèrè fún nílé iṣẹ́ alálùbáríkà tó rè lọ́wọ́lọ́wọ́. Ẹ wo àwòrán Oyin Dàmọ́lá Bucknor tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ tiléeṣẹ́ Danare Beauty Product. Ẹ wò gbà tí wọ́n ṣe make up rárá. Ẹ wò bí gbogbo àwọ̀ ṣe tàn délẹ̀ sígbà tí wọ́n wá lo make up. A trial will confuse you. Yé lọ sọ́dọ̀ àwọn tí ń ṣẹ́jú sérò, àwọn ṣàgbẹ̀ lójú yòyò. Original cream lèyí jẹ́ o. Èèyàn kí gbókèrè máa dídùn ọbẹ̀, ó dìgbà tẹ́ ẹ bá tó tọ́wò ń bẹ̀. Ìlú òyìnbó ni wọ́n ti ń ṣe cream ọ̀hún wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ti mọ̀ pé ohun tán bá ṣe nílùú òyìnbó, èròjà rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó pé wámúwámú. Ẹ yé fi wé tàwọn ọmọ Yíbò tí ń tò fégè. Confam ní apá àti wèrè. They are tested, trusted and reliable. Gbogbo àwọn tó lo cream wọ̀nyí ní kan sára. Ìlú UK ni wọ́n wà tán ti ń da cream ọ̀hún wálé náà ní yàlàyàlà. Ẹ lè fẹ́ gbá wọn láago, ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí lórí WhatsApp, +447 958 445 113 náà ni. Tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí Instagram láti ọ̀dà fún cream tó bá wù yín. Ìyẹn lórí danare_beauty_product. Orúkọ tán jẹ́ lórí Instagram náà nìyẹn. Àdírẹ́sì wọn ní Nàìjíríà, ó wà ní Shop D5, Plot 103, Divine Favour Plaza, Akówọnjọ Road, Forganizer Bus Stop, ìyẹn lẹ́gbẹ́dá nílùú Èkó. Ibẹ̀ làdírẹ́sì wọn. Ẹ kàn sí wọn kẹ́ ẹ lọ kó cream ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Danare Beauty Product, wọ́n ní ká ẹ lówó, ká ẹ bímọ, ká ẹ ṣòwò, ká ẹ jèrè, ká ẹ wá lálùbáríkà rẹpẹtẹ. Ẹ bá a sàmí ẹ̀.